Audio Jungle. Audio Jungle.
Òní Ẹni tí ń rolé ìmáàmù lónìí, bàbá ìmáàmù mọ̀lẹ́ ni.
Ẹni tí ń rolé ìmáàmù lónìí. Láti rí wọn.
Láti rí wọn.
Gbogbo yé wa yìí.
Kwari gbogbo yé wa yìí.
Ẹ̀dá kọ̀ọ̀kan náà jẹ́ ìsìnkú ẹ̀yìn lẹ́kọ̀ọ́ kí ó.
Ẹ̀dá kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tí èsì pẹ́ ilẹ̀ kọ́ wọn kéwù.
Táwa ẹlẹ́jọ́ àgbẹ̀ ìgbé wa wí tẹnu ẹ̀.
Ta ní ẹni tó wàá pè é pé bàbá wa lágége ẹ wá wí tẹnu yín?
Títóbi ní máa túmọ̀ sí bọ́rọ̀ bá ti lè kí ní bá màjá parí ẹ tóbi kọjá pé wá wí tẹnu yín ni.
Títóbi ní jáàmà pọ́rọ̀ ti lè pé wàá fi á ní ẹ bọ́yà yín, ẹ wá wí tẹnu yín.
Lá.
Láéláé.
Àtó bẹ́ẹ̀.
Àtó bẹ́ẹ̀ o.
Ẹ̀yin nìkan.
Ẹ̀yin nìkan bàbá wa èní.
Ẹ̀yin tún ni.
Ẹ̀yin tún ni ìmáàmù àgbà Markaz, ó di méjì.
Ìmáàmù àgbà. Ẹ̀yin tún ni.
Ẹ̀yin tún ni Mudiru gbogbo wa.
Ẹ̀yin nìkan olóyè mẹ́ta.
Ẹ̀yin nìkan olóyè mẹ́ta.
Tí ìmáàmù bá sẹ́.
Tí ìmáàmù bá ṣẹ̀, àfẹjẹ́ ẹ̀sùn bàbá lágége, àfẹ́ àmúlọ̀dọ̀ Mudiru.
Á lọ yẹ òfin bàbá lágége. Tí ń pa mùdírù ọ̀bá ká.
Tí pa Mudiru ọ̀bá ká, bàbá lágége lọ́kàn o.
Bàbá lágége lọ́kàn. Ẹ̀yin náà mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ̀yin náà wà ní mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀yin ni imam, ẹ̀yin ni Mudiru, ẹ̀yin ni bàbá lágége.
Allahu Akbar.
Aláwọ̀ yín sùn.
Bàbá wa dà.
Bàbá wa dà, ẹ̀yin ni.
Àfá wa dà.
Àfáà wa dà, ẹ̀yin ni.
Ìmáàmù wa dà.
Ìmáàmù wa dà, ẹ̀yin ni.
Allahu Akbar. Wá fi wà lẹ́nu.
Ọwá fi wá lẹ́nu.
Wọ́n ní.
Wọ́n ní, wọ́n ní.
A lè torí pé àfẹ́ ká yọ bàjẹ́.
Àlẹ́ torí bẹ́ẹ̀ pa àfẹ́ ká yọ́ bàjẹ́.
Káwá pàyà ìyàwó láṣẹ kó kó ọmọ rẹ̀ ta fọ́kọ ọmọ rẹ̀.
Káwá pa ìyá ìyàwó láṣẹ pé ìyá ìyàwó bọ́ sí àyín kó ọmú rẹ jáde fọ́kọ ọmọ rẹ, àfẹ́ ká yọ́ bàjẹ́. Kọ́mọ fi sí é. Kí ló jẹ́ ẹsẹ̀ yìí ni? Àfẹ́ ká yọ́ bàjẹ́ ni. Bàbá.
Àṣẹ̀ṣẹ̀ gún ọlọ́mọdé.
Àṣẹ̀ṣẹ̀ gún mú ọlọ́mọge. Inú rẹ̀ ń dùn.
Ọmọ pé nínú ogun tí mo lé ní kúrò ní bàbá ẹni.
Ọmọ pé inú ogun tí máa ń lé ní kò ń lé bàbá ẹni. Ọ̀kan lọ́yọjú ni. Ẹ̀yin nìkan olóyè mẹ́ta.
Ọ̀sẹ́ni tí ó pè é wá wí tẹnu yín.
Kò sẹ́ni tó pè yín pé ẹ wá wí tẹnu yín.
Má retí ẹ̀.
Ẹ má retí ẹ̀, ẹ lè rí.
Pàápàá jùlọ.
Pàápàá jùlọ Lérí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí.
Bí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Ó yàtọ̀ fún mùdírù sí mùdírù.
Ó yàtọ̀ fún mùdírù sí mùdírù, àlífà sí àlífà.
Àlífà. Èyí tí bàbá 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 wa gbà bàbá gbà.
Irú èyí tí bàbá wa gbà, bàbá wa gbà, bàbá wa gbà, bàbá wa lọ́la wa bá lù lọ́rin.
شيخ شيخ شيخ، والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àfá àgbà nílọrin, àfá Alímì tòní tí wọ́n pè yín, àtẹ̀yìn àti bàá mi kejì, bàá mi lágége, bàá mi alájàgbà, wọ́n sì ṣe béyà fún yín.
Lẹ́yìn wọn.
Lẹ́yìn wọn,
Gbogbo àwa yòókù.
gbogbo àwa yòókù, ọmọ tẹ́ bí, ọmọ tẹ́ kọ́ ni.
Àlùbáríkà yìí wá ràn wá.
Àlùbáríkà yín wọ́n ràn wá.
Òwe láwà dábàá ní mí.
Àwẹ́láwà ní àfá Alímì.
Gíga wọn.
Gíga wọn.
Ọ̀dọ́ yìí ni.
Ọ̀dọ̀ yín ni.
Ọ̀sán kan wá.
Ọ̀sán kan wà.
Àgbọ̀ olùjọba gíga àti ẹ̀ tó bẹ̀ ká ló lè rí.
Àtó bẹ́ẹ̀ ká wá lo ìjọba gíga wọn lérí yín.
Èyí ń ìgbà tí lọ́nà mẹ́jọ dá.
Èyí hun, èyí hun ló fi dà ìgbà tó ẹgbẹ́ Ìlọrin ọ̀mẹ́jọ́ dà, Ìlọrin ọ̀mọ̀já parí.
Láàrin tani àti tani.
Láàrin tani àti tani.
Àyè tóbi.
Àyè tóbi.
Èyí sì ti ń bọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀ sì ti ń bọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú títóbi.
Pẹ̀lú títóbi. Fa.
Fa tóbi dòní. Fa lọ́la láéláé ẹ máa tóbi lọ ni.
Àmín. Àmín.
Ẹ máa retí ẹ̀ pẹ́ẹ́nì kó pè yín.
Ẹnì kan pè yín. Ohun tẹ̀mí.
Ẹ wá wí tẹnu yín. Ah.
Mọ́sá wòlímọ̀.
Mọ́sà wòlímọ̀ Lẹ́nu ajá ọjọ́ra wọn bá sì.
Lẹ́nu ajá. Inú ìbànújẹ́.
Inú bànújẹ́ láwà torí pé
Ẹwà. Torí pé ẹ̀ ṣe é pèsè wáyé tẹ̀lé.
ẹ ṣe pè pé ẹ wá wí tẹnu yín.
Ọlọ́run sì ní láti
Ọlọ́run sì ní já pè yín láéláéláé.
Abẹ.
Àábẹ̀yìn ni.
Àgbàlagbà ní.
Àgbàlagbà níyìn. Nǹkan mẹ́ta
Àgbàlagbà yìí ṣe é tán.
tágbàlagbà ṣe tán làwa tọrọ lọ́dọ̀ yín, ẹ má ṣe tán.
Àgbàlagbà bínú tán.
Àgbàlagbà ẹ bínú tán, ẹ má bínú tán.
Àgbàlagbà yìí sọ̀rọ̀ tán.
Àgbàlagbà ẹ sọ̀rọ̀ tán, ẹ má sàsọ tán má.
Àgbàlagbà yìí jẹun tán.
Àgbàlagbà ẹ jẹun tán, ẹ jẹ́ tán tẹ́lẹ̀ ló fi ṣẹ́kù.
Ẹ má jẹ́ bàbá jẹun tán.
Gbọ̀ngbò.
Láwọn tí wọ́n pa bẹ́ẹ̀ láti dúró.
Jẹun tán ni.
Bí wọ́n bá máa jẹun tán ni.
Àwọn mọ̀hádìsì yóò ní.
Gbogbo àwọn mọ̀hádìsì yóò ní máa yọ̀kẹ́. Ẹ̀rí tí wọ́n yọ̀kẹ́ dáadáa ni. À ń bẹ̀ yín ni o.
Rísí.
Lísìn.
Ẹ̀ tó fi sáyè ká pè yín.
Tí ò fi sáyè ká pè yín. Ká wí tẹnu yín. Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ láéláé. Ọ̀kánu. Ẹ̀sìn máa ní lẹ́mìí pà ní máa sẹ̀yìn. A máa sẹ̀yìn o. Ẹ ti wà láyè ká máa sẹ̀yìn. A máa sẹ̀yìn. Ẹ máa bá wa wí náà ni. Ẹ sì máa tọ́ wa sọ́nà. Ẹ sì máa foríjìn wa. Àwọn àgbàlagbà lánàá, wọ́n tọ́jú àmójúkò sàárà ni. Gbogbo àná wọn kó mọ́ra. Gbogbo aláyẹjú tán ni. Ìbẹnu wa tó sán lérí. Ọlọ́ọ̀bá sàlékùn kí alájá àgbà sí i. Bàbá tòní ọlọ́ọ̀bá dúró tì wọ́n sí i. Ṣé ogun alágbádùn ni? Bá àti gbádùn tí wọ́n fi kó amọ́ra náà nù.
Nígbàdùn tí ilé máa fi tọ́jú àwa.
Gbígbádùn tí ilẹ̀ mọ̀ fi wà wá sàn.
Àgbàdùn ká lọ́dọ̀ yín.
Àgbádùn ká lọ́dọ̀ yín. Ẹni tí ọ̀lá làbí lọ, tí ọ̀lá làbí lọ sí.
Ẹ bá bà ní yín.
Ẹ bá bà ní yín.
Àtẹ́ríṣe ní yín.
Àtẹ́ríṣe ní yín.
Wọ́n gbé nìkan tó yẹn lọ lé bábà.
Wọ́n gbé nìkan tó yẹn lọ lé bábà. Ẹni tó bá eré kan jákujàku náà ní bàbá ni wàá tún ṣe. Ẹ sì tún ṣe.
Wọ́n jẹ́ gbogbo kan mẹ́ta wá.
Ló jẹ́ kí bàbá Mufasiru àgbà kí wọ́n gbókun àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní wa.
Wọ́n ní ìfura yín.
Torí ẹ̀yin fúnra yín.
Ẹ̀yin.
Ẹ̀yin.
Àbúkà àbúkà.
Abuka abuka wa anta ibnuhu.
Ọmọ yín àfa àwọn Látúnjí Muhammad Jami. Ẹ̀dárò ẹ̀yìn kìlá bàbí. Ẹ ti máa ẹnu ẹ̀ mo ti gbọ́ sàtà fún un.
Abuka abuka.
Bàbá Mufasiru àgbà àwọn èèjà lè yàn.
Bámi.
Bámi.
Ọmọ yín ẹ ti máa Látúnjí mo wí ọmọ bàbá lórílé.
Ọmọ bàbá lórílé. Ẹnu rẹ̀ ni bàbá ti gbọ́ sàtà kan nì.
Ó ní àbúkà.
Abuka abuka wa anta ibnuhu. Fa ni'mal bunayyu wa ni'mal abu.
Ẹnu ẹ̀ mo ti gbọ́ yìí.
Ẹnu ẹ̀ làwọn ti gbọ́ yìí nì.
Wọ́n á fi bí ikùn.
Àwọn bàbá fi bí kún.
Tawatharta majdan yafidu sana.
Bẹ́ẹ̀ni. Má dàda.
Wa qad zayyana al-majda ma takzib.
Àbúkà àbúkà.
Abuka abuka wa anta ibnuhu.
Ah, bàbá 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 ni bàbá.
Bàbá ni bàbá o.
Abuka abuka
Bàbá ni bàbá.
Ibnuhu.
Ẹ̀yin gan fúnra yín.
Ẹ̀yin gan fúnra yín gan.
Wa anta ibnuhu.
Ádámù gan.
Ádámà gẹ́gẹ́ ni.
Abuka abuka wa anta ibnuhu.
Bẹ́ẹ̀ni o.
Fa ni'mal bunayyu wa ni'mal adab.
Àbá ìwà ní ìmàlẹ̀ abú.
Fa ni'mal bunayyu wa ni'mal abu.
Fani ìmàlẹ̀ bùnẹ́. Má dàda. Bàbá yìí.
Náà.
Bàbá ni bàbá. Ẹ̀yin gan sì lẹ́yìn.
Bàbá ni bàbá, ẹ̀yin gan sì lẹ́yìn. Ẹ̀yin gan lẹ́yìn o.
Tawarathta majdan
Ẹ̀jọ̀ wáyé tẹ wáyé.
Ẹjọ́ kọ́ àyè tẹ́ wáyé ni.
yafidu sana.
Bàbá yìí tí ìmọ̀lẹ̀ wá ń dà ìmọ̀nà.
Ẹ wá ń dà á.
Wa qad zayyana al-majda ma taksib.
Gbogbo ń tẹ̀ wọ́n ṣe pátá wọ́n ṣàyè lọ́sọ̀ ọtí dáa ju tàná lọ.
Ọ̀rẹ́ epo tọ́wọ́ wọn ṣe fẹ́ wá ń ṣe àyè yìí lọ́sọ̀ọ́.
Wasirta ala nahjihi muhsina.
Ojú ọ̀nà bàbá lẹ́yìn ní ẹ̀ tí wọ́n ṣe dáadáa pẹ̀lú ẹ̀.
Ojú ọ̀nà bàbá lẹ́rìn o.
Wasirta ala nahjihi muhsina.
Ẹ̀ tẹ́ni tí ń ojú ọ̀nà bàbá ẹ̀ sí ẹ̀kú mẹ́.
Ẹ kú mẹ́. Ẹ tún ṣekú dáadáa ni.
Wa kulla khisali al-ula tajlib.
Àbá yìí gbogbo tí àwọn ń kójọ níwà níwà ìwà ní ìwà gíga gíga. Gbogbo tó bá bá yín ṣe lónìí tó bá tàná ṣe àbọ̀ bá tòní ṣe tó wá lóhùn òde yẹ kó wà níyẹn rẹ̀.
Gíga gíga. Gbogbo ẹni ó bá bá tà náà ṣe tó bá tò ní ṣe tó wá lòun òde yàn ọyẹ àníyàn rẹ̀ wò ní.
فكل خصال العلا تجلب.
Àbá yìí.
فأنت لنا يا مدير الورى سنة يستبين به الغيب.
Bẹ́ẹ̀ni. Àbá yìí ẹ̀yin lónìí bàbá lónìí.
Ẹ̀yin lónìí bàbá lónìí.
Bàbá wa lè jẹ́.
Bàbá wa lè jẹ́ o.
فأنت لنا.
Ẹ̀yin fún wa.
Ẹ̀yin fún wa.
فأنت لنا يا مدير الورى Sana.
Bani àní ẹ̀yin fúnra yín ti di ìmọ́lẹ̀ ńlá.
Ẹ̀yin gẹ́gẹ́ fúnra yẹn ti dì mọ́lẹ̀ ńlá.
Ẹ ti di ìmọ́lẹ̀ ńlá.
Ẹ ti dì mọ́lẹ̀ ńlá.
يستبين به الغيهب.
Àfáà yìí tó ké bí òkùnkùn bá débẹ̀ yóò sì parẹ́.
Bí òkùnkùn bá débẹ̀ yóò sì parí, ayé òní rí mọ́.
أطل ربنا للحبيب البقاء.
Ẹ sámi dáadáa.
أطل ربنا للحبيب البقاء بعافية الجسم لا يهجب.
Àlékún àlàáfíà sí sí sí.
Báwa jáde ráwà sí lórí tẹ́ tó dáwọ́.
Gbogbo ẹ̀mí tẹ́ fi ráwọn àṣeyọjẹ tó dáwọ́ lé iṣẹ́. Ọlọ́run fi kún fún yín. Bàbá, àwọn fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń gbà lọ́wọ́ yín. Ìbínú àbítán, ọ̀rọ̀ àsọtán. Bàbá wa gbà lọ́wọ́ yín ni o. Ẹ pé Sanusi wà ká bá wí. Ìtọ́ ọ̀sán social media ń. Débẹ̀ ló ti ẹ̀kọ́ máa sọ. Ẹ pè é náà wá bá wí. Ẹni wọ́n ho mi lẹ́gbẹ̀ẹ́ háì háì. Ẹ̀yin lẹ bí wọn.
Allah.
Bàbá ẹ dákun.
Ìbínú àbítán.
Ìbínú àbítán, ọ̀rọ̀ àsọtán, ẹ dákun. Afọ àwọn àgbàlagbà gbá lọ́wọ́ yín.
Bàbá wọn yọ̀ǹda wọn ní kẹ́ ìjòkólẹ̀. Wọ́n náà wọ́n yọ̀ǹda bàbá Mufasiru olú lọ́rí àtàgbègbè rẹ̀, wọ́n ní ìjòkólẹ̀.